Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Obìnrin bíi tiẹ̀ báyìí, kí ló ṣe ronú pé tó bá jẹ́wọ́ ní ń kọ́ bọ̀? Inú ẹ̀ ń gbà yẹn nítorí pé ọ̀dọ́ ẹ̀ Yẹn fi lamẹ́ríkà ń gbà yẹn tó lè fi sọ pé òun fẹ́ chance obìnrin yẹn, but obìnrin yìí, Kúdí yìí.
Lọ́ ń roko sí.
Ọmọlẹ́yìn ẹ̀, báwo ni ìwọ
Wọ́n ti ń flag chat. Ṣé chat ṣá ṣe dáadáa ni? Wọ́n ń flag chat ṣá.
Ayé wọn ló máa flag. Báwo ni wọ́n ṣe rò pé wọ́n lè tọ́jú ọmọ ọlọ́mọ bí ìyá ọlọ́mọ? Báwo ló ṣe possible? Wọ̀ inú ẹ̀ ń dùn gbogbo ìgbà yẹn tó ń yí, inú ẹ̀ ń dùn gan. Àtìgbà yẹn wà láìtàlà, àtìgbà yẹn lèmi tí mo ti ń ṣọ́ wọn pé irú ọjọ́ yìí máa dé sẹ́ ìwọ ọmọbìnrin yìí, pé ò ní jẹ breakfast yẹn, irọ́ ni, wàá mú coffee lé, wàá tún jẹ white bread lé lórí gan pàápàá.
Ohun tó jẹ́ ohun tó jẹ́ kó jó màdámù yìí lára tó fi sáré lọ gbé fún blogger nìyẹn pé ó yá.
So èmi ò Yes now, bó ṣe wà yẹn, òun fúnra rẹ̀ mọ̀ pé òun ò lè rí online sympathy, àyàfi àwọn tí wọ́n bá rí fídíò àkọ́kọ́ nígbà tó ń tó ṣe obìnrin yẹn yamayama nìkan ló kù. O kò lè rí any sympathy. Obìnrin tí bí yẹn, òun ni kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sìn, òun ni kó máa dúpẹ́ pé Ọlọ́run fi ojú Ọlọ́run fi Ọlọ́run jà fún òun. Òun ni kó máa dúpẹ́ pé Ọlọ́run jà fún òun, because nǹkan tí obìnrin yìí, Kúdì yìí, nǹkan tó ń gùn gbà yẹn ni pé òun ní páálí Amẹ́ríkà, òun lówó, òun ní gbogbo nǹkan. So ẹni obìnrin dẹ̀rẹ̀ tó bá ti fi pé ó wà, ó ní nǹkan kan tó lè fi gba ọkọ lọ́kọ, o rò pé ó ní owó kan tó lè fi gba ọkọ yàn, àbò olówó kan tó lè fi claim ọkùnrin, tó lè fi gba happiness obìnrin bíi tiẹ̀ kan, ìjọ tó bá máa sáwà fún ẹ báyìí, ìwọ nìkan ló máa kùn tó máa dáyà ẹ jẹ.
Kai.
Bẹ́ẹ̀ ni. Ìwọ, because òun prove pé òun wà in possession, in power, pé if worse come to worse, òun á jẹ́ kó deport yẹ. Gbogbo eléyìí tó ń sọ pé wọ́n ní kó pe immigration, òun ló fẹ́ pe immigration, ọ̀rọ̀ ló ń pa. Because ó mọ̀ pé kò sí bí obìnrin yẹn ti máa wà l'Amẹ́ríkà tí àwọn ọmọ ẹ̀ ò ní máa rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Máa rí.
Òun ò dẹ̀ fẹ́ kí òun fẹ́ kó wọn tán, ó fẹ́ kó wọn tán kán lé obìnrin yẹn síta ni. Nǹkan tóun fẹ́ ṣe nìyẹn. But God so good, Ọlọ́run ò fìyà jẹ obìnrin yẹn délẹ̀délẹ̀. At least ó ṣáàṣì ó wà l'Amẹ́ríkà So tọ́lọ́run bá dẹ̀ ṣe náà, mo mọ̀ pé òun náà lè ti níwèé títí ẹ̀, òun náà lè ti máa live life ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because àtìgbà yẹn, mi rò pé mo mi gbọ́n kankan pé obìnrin yẹn gan, ẹ má ti mọ̀ pé kò kì í ṣe tó lágbájá, because àtìgbà yẹn tó ti kọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, obìnrin yẹn ò wá sórí social media wá pariwo ọ̀kọ́ lọ́mọ náà.
Mọ́.
Obìnrin yẹn ò béèrè, kò pariwo anything. Kíní yẹn kàn die down bẹ́ẹ̀.
Because ó ti mọ̀ pé òun náà mọ́ ń bẹ̀.
Tàbí so obìnrin yẹn ò sọ kankan mọ́, obìnrin yẹn kàn ń bá life ẹ̀ lọ ni. Kúdí yìí nìkan náà ló ń ṣe abọ́kọ̀kú abọ́kọ̀kú pàǹtẹ̀tẹ̀, òun ló ń tẹ̀lé abọ́kọ̀kú ẹ̀ káàkiri, òun nìkan náà ló ń gbé Ṣákìrù káàkiri, òun nìkan náà lọ́jọ́ ń ṣe gbogbo òṣì wọn tó ń ṣe káàkiri. Ọ̀kan lọmọ fúnra rẹ̀, ṣé ọ̀kan lọmọ yẹn jọ ọkùnrin tí ó wà sincere ni? Ọ̀kan lọmọ náà, nǹkan tó náà fẹ́ jẹ ní nà.
Bẹ́ẹ̀ni.
Òun náà ibi achievement, ó dẹ̀ ti balance sí, ó ti achieve nǹkan tó fẹ́ achieve.
Ṣó ti gbàwé? Ṣó ti gbàwé?
Àwọn àti ó bá ti gbàwé, báwo ló ṣe ń lọ Nàìjíríà tó ń lọ tó ń bọ̀? Á ti gbàwé, á ti gba páálí gan pàápàá bí mo ṣe ń wo yẹn, because páálí Amẹ́ríkà ò pẹ́ tó yẹn náà. Tó bá ti lè ní green card, after 3 or 4 years, ó lè apply fún páálí. Tó bá dẹ̀ ti lè gba páálí, ó ti tán, kò ṣe gbà padà lọ́wọ́ ẹ̀ mọ́, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe fún. So ó ti bó Kúdí lọ́wọ́ báyìí sìn, ó ti bó lọ́wọ́.
Bóyá òun ló ṣe wò pé kọ́ wọn kúkú ba yé ẹ̀jẹ̀ sí online.
Ẹ kó máa gba ayé ẹ̀jẹ̀ táwọn olówó aráyè títí ẹ̀, ta ló máa gbè lẹ́yìn ẹ̀?
In fact, káwọn yẹn tẹ̀ fẹ́ gbè lẹ́yìn wọn gan, bó ṣe gbé ọ̀rọ̀ ẹni tó ti pe ọ̀tá ẹ ní àgàn tó ń fi ọ̀rọ̀ mò ń gbọ́, mò ń gbọ́.
Olówó wá gbọ́dọ̀ náà lọ fún, because me understand.
Pause and ponder lọ́nà gbé lọ fún.
Ó gbé lọ fún, àbí yẹn kàn pick ẹ̀ lórí ibi tó ti ṣe show?
Mi ìwà mọ̀, èmi ò mọ̀, ọkọ̀ sẹ́ndí.
Torí pọ́sà pọ́ndà náà ní problem pẹ̀lú ọ̀kanlọ́mọ náà.
Ẹ̀ẹ́n náà làwọn èèyàn fi ń sọ wípé ah.
So èmi ò mọ, mi ì rí ọ̀rọ̀ yẹn, mi ì mọ bóyá òun lọ ìbọn ti nǹkan tí mò ń gbọ́ pé wọ́n náà gbé lọ fún Pause and Ponder.
Wèrè ní Pause and Ponder náà, òun náà ó lè jẹ́ pé bóyá obìnrin yẹn ṣe fídíò tí Pause and Ponder wá pick ẹ̀. Sọ pé obìnrin yẹn lè lọ sọ́dọ̀ Pause and Ponder.
Ah,
Because Pause and Ponder ti gba ayé ẹ̀jẹ̀ dáadáa náà.
Òun náà ni òun làwọn èèyàn ń sọ báyìí pé ah.
Ah, tó bá gbé lọ sọ́dọ̀ Pause and Ponder, ìyẹn gan lẹ́ máa fi mọ̀ pé obìnrin yẹn náà olórí eléri ibú tí sálámọ̀ ni náà.
Òun ni.
Because kò ládùúgbò gbogbo blogger tó wà, ẹni tó ti fi ọmọ bú ẹ lọ ẹsẹ̀ ló tún wá gbé lọ fún ẹni tó dẹ̀ mọ̀ pé anyway ó lè gbé lọ fún náà because wọn ò sí good times. Ó mọ̀ kó máa bá yẹ Ṣakiru jẹ. Ó mọ̀ kó máa bá yẹ Ṣakiru jẹ, but èmi ò pity ẹ o, mi ì pity ẹ o, because nǹkan tó ṣe fún màdámù àkọ́kọ́ yẹn, ah, no, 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 wọ́n fojú màdámù yẹn gbolẹ̀. Wọ́n fojú ẹ̀ gbolẹ̀. Àná tó ṣe fídíò bọ́n ṣe lọ kó ọmọ obìnrin yẹn, ordinary ẹgbìyẹn lásán tó bá bímọ, àbájá tó bá bímọ, tẹ bá kọ́ ọmọ ẹ̀ lẹ́yìn ẹ̀, reaction yẹn ní gbogbo period yẹn gan, ẹ̀yin gan máa mọ̀ pé inú nǹkan ọ̀sìn yóò dùn. Kápẹ́ wá sọ pé odidi ọmọ èèyàn, ẹ̀dẹ̀ lọ kọ́ ọmọ ẹ̀, ẹ̀dẹ̀ tún ní chance, ẹ̀tún bẹ̀rẹ̀ sí ní yakayama obìnrin yẹn. Ìwọ Kúdí yẹn náà ó tẹ̀lé ọ̀kan lọ́mọ lọ́bẹ̀ o. Tó bá sọ pé òmò ń pa ẹ̀ṣọ́ yẹ kó tẹ̀lé lọ. Ó tẹ̀lé lọ́nà, ẹjọ́ lọ kọ́ àwọn ọmọ yẹn ni nà, ẹjọ́ lọ kó wọn ni. Àwọn ọmọ wa ń gbé lé ẹ, ìwà àti Ṣákìrù wájọ ń gbé nísìnyìí tí ìtútù ti wá dé, o wá fẹ́ yọ kọ́ọ̀pù láti mú, ó má dá mú ni, kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀. Ìwọ náà ti jẹ breakfast.
Àwọn èèyàn ní ọ́n ní kò ọ́n náà rò pé bóyá ó ti lè ní o, ọ́n náà rò pé bóyá Ọ̀kanlọ́mọ ti lè ní green o.
Tani kò ní green ló ń fò, kò ní green ló ń travel ló ń bọ̀. Ẹ tí ò bá ní ìwé gbèlú ò lè fò. Ẹ tí ò bá ní ìwé gbèlú kò lè lọ kó máa bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ń lọ at least ní last year kò travel rárá, ní travel bí ẹ̀mẹrin sí ẹ̀ márùn-ún. So kò ní green card, ó dẹ̀ ń fò. Ó ní green card because wọ́n ṣe, ó ṣe wedding fún, ó ṣe ìyàwó fún. So ó ti ní pé kò tí ní yẹn, irọ́ ni. Ọ̀kanlọ́mọ ti ní green card. Ó lè má rí tí wà ní pálí, but ó ti ní green card.
Wọ́n ní passport ẹ̀, wọ́n ní passport ẹ̀ lè rí, ọ́ lè revoke ẹ̀.
Wọ́n lè revoke ẹ̀ in what sense? In what sense wọ́n ṣe máa revoke passport ẹ̀?
Ń pé tó bá yẹ pé ọmọ wípé ó na màdámù yẹn lóòótọ́.
Ìyẹn ò lè revoke ẹ̀. Wọ́n máa ọ́ kàn lè separate wọn ni. Ìyẹn ò ṣe revoke. Wọn ò lè revoke ẹ̀. Ó ti gbà, ó ti gbà á. It's just ìyẹn ti di bí domestic violence. Ọkọ̀ máa after a while wọ́n á dẹ̀ divorce. Wọn ò lè gba pálí yẹn. Tó bá jẹ́ pé kó tó gba, tó bá jẹ́ pé ńgbà tí kò tí ì gba pálí.
Ọ̀nà ti ní, he has green card.
Ahẹ́ àbára ẹ̀ máa sọ.
Ẹnìkan comment ni mò ń kà o.
Àwọn tó ń comment yẹn, kò ṣe gbogbo wọn ló mọ system ìlú náà. Gbogbo wọn kọ́ ló mọ system ìlú. The only thing tó lè má fi rí pálí gbà òun ni pé tó bá jẹ́ pé marriage yẹn ló fi gba green card, ìgbà tó bá fẹ́ gba pálí, ó níbi tí obìnrin yẹn náà gbọ́dọ̀ sign sí.
Kai.
Tóbìnrin yẹn ò bá sign sí, wọ́n lè máa fún pálí yẹn. Ẹ̀hẹ́, but tó bá jẹ́ pé ó ti gba pálí, and I'm very sure á ti gba pálí because America system wọn da. Tó bá ti last month, wọ́n ti fún ẹ green card, after 3 or 4 years sí pálí. Ṣé you understand? So system wọn da, kò dàbí tàwọn Europe nǹkan kan tó yẹ pé bíi ti UK tó yẹ pé wàá pẹ́ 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 pẹ́, wàá gba indefinite kó tó yẹ wàá máa sọ pé ó fẹ́ gba pálí. Ẹ̀hẹ́. System America ò rí bẹ́ẹ̀. So I'm very sure, èmi gan mọ̀ pé kí Ọ̀kanlọ́mọ náà tó gbé irú ìgbésẹ̀ tó gbé yìí, I'm very sure pé ó ti gba pálí. Ó mọ̀ pé kò sí nǹkan tó lè ṣe fún un mọ́, divorce lásán ló máa end yẹ.
Ok.
Yes na.
Ẹ ṣe, ẹ ká tún jẹ́ kẹ́lòmí tún dá sí i. Thank you, brother mi.
All right.
Thank you, sir. Thank you, sir.
Yeah.
Hello, hello ma.
Kọ́lá yẹn ò mọ̀ kankan ò nípa àwọn Amẹ́ríkà, ẹ̀ka sàn.
Ẹ káàsán ma.
Mo kàn fẹ́ sọ bí a passport. Ṣe rí passport yẹn, wọ́n lè gbà 100%. Wọ́n kọ́ síbẹ̀ nígbà tó fún wa wípé passport wa can be revoked for anything tó bá wà against ìlú àwọn or any other thing. Ó depend lé case tí Kúdí bá gbé wọlé, wọ́n á gba passport, wọn á fomi sọ lọ́wọ́. Passport Amẹ́ríkà, wọ́n gbà anytime. Mo ti lo 30 years, wọ́n gba passport tó fẹ́.
Ṣẹlẹ̀, mi ò mọ ohun tó ṣẹlẹ̀ láàrin wọn o. Bọ̀kọ́lá yẹn kó má sọ bẹ́ẹ̀ mọ́. Tó ti gbélé wa lọ́wọ́, ló ti sọ fún wa pé wọ́n kọ́ sínú pépà fún inú kiri dàgbà. Wọ́n náà lè revoke pọ́nlé àwọn o. Àwọn òde nídàá ti ṣàlàyé fún wa wáyé táwọn ṣe revoke ẹ̀. Gbogbo ẹni tó bá gba citizenship wa sọ pé nǹkan tí mi fẹ́ sọ nìyẹn.
Thank you, ma. Thank you. So Ọ̀kanlọ́mọ náà a máa fetí gbọ́ kínní yìí, bọ́ọ̀dẹ̀ gbọ́, àwọn èèyàn á sì sọ fún wọn pé àwọn èèyàn á sọ fún best caller ẹ kí best caller bá wa dá sí i. Ètò yìí, ọgbọ́n la fẹ́ kọ́ ń bẹ̀ fún ọ. Tó bá tún jẹ́ pé bóyá ó lè jẹ́ pé èmi ló máa lọ há síbẹ̀, Ọlọ́run jẹ́ kí n há irú ẹ̀ kámọ́ tó ẹ lọ.
Ẹgbẹ́ òróró ọ̀rọ̀.
Sáà jẹ́sì mo kí n.
Practically fantastic.
Ah, sáà, mo ń dá yín lóhùn.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ rí ọ̀rọ̀ ọkọ àtìyàwó.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ti wọ̀ ọ́, ọmọ ò tí wọ̀ ọ́. Sí àtúnṣe ni. Ẹ rí báwọn kan ti dá sí táwọn náà jẹ́ blogger. Ẹ̀yin ò rí bẹ́ẹ̀. Àwọn ò ní scatter ground. Ká wá fi ọ̀rọ̀ ẹbí, ká wá fi count score. Ṣe rí Ọ̀kanlọ́mọ ní luck gan. Torí ìyà tí ò bá jẹ lọ́jọ́ alẹ́, Ọlọ́run ṣàánú ẹ̀. Ọ̀kanlọ́mọ ò bá jìyà o. Àwa ọkùnrin máa ń rò pé tá a bá máa treat obìnrin, kódà tí wọ́n bá pèèyàn nínú family báyìí tán ní wọ́n bá yàn parí ìjà, téèyàn mọ̀ nínú ara ẹ̀ pé òun jẹ̀bi obìnrin, tí wọ́n tún wá ń pe obìnrin yẹn pé kúnlẹ̀ ó yá máa bẹ̀ ẹ́, tó tún wá ń bẹ̀ ọ́, wọ́n ń pẹ́ǹdì ìyà téèyàn ó jẹ lọ́jọ́ alẹ́ ni. Kéèyàn tó wá mọ̀ pé òun ò ṣe dáadáa, kó tún gbé sórí ayélujára láti dọ̀tí ìyàwó ẹ̀. Ọmọ tó bí mọ́kọ ẹ̀ lára kò lè jìyà gbé. Obìnrin tí ò bá ti díjú wípé tó bá máa bàjẹ́ kó bàjẹ́, yóò rí aláàánú, kò síbi tó lè rìn lọ, yóò pàdé aláàánú ni. Kí lẹ̀ ṣe obìnrin yẹn? Misunderstanding máa ń wà láàrin ọkọ àtìyàwó. Ṣùgbọ́n bí wọ́n ṣe já obìnrin yẹn kulẹ̀, tí wọ́n gba ọmọ lọ́wọ́ ẹ̀, tí wọ́n bà á lójú jẹ́, tájà Kúdí wá ń sọ fún alẹ́ ní pé ẹ òun ò sí ń bẹ̀ o, ọwọ́ tóun ò sí ń bẹ̀ o, ẹsẹ̀ tóun ò sí ń bẹ̀ o, ara tóun ò sí ń bẹ̀ o. Gọ̀ tá a bá fẹ́ ṣàtúnṣe láàrin Ájà Kúdí àti Ọ̀kanlọ́mọ, á tó dúró dúró àtúnṣe ni. Ṣùgbọ́n obìnrin tàná yẹn tí wọ́n ṣe fún ó kù díẹ̀ káàtó. Wọ́n á sọ fún wa pé ó yàn lé, wọ́n á sọ fún wa pé ó lẹ́ni, wọ́n á sọ fún wa wípé ó ba pé ń ba lé ilé ọkọ ẹ̀ jẹ́. Kì í ṣe family àwọn Ọ̀kanlọ́mọ ní ń bàláyé jẹ́. Bí ìjà bá wá parí láàrin wọn, ṣé a sọ wípé kì í ṣe tó dáa ni? Mo fi sọ pé ìyàtọ̀ kan lọmọ ò bá jẹ lọ́jọ́ alẹ́, kò sí gàgá láàrin obìnrin téèyàn yàn jẹ àti wújẹ́wújẹ́ rẹ̀ sọlọ́run ọba. Gbogbo ìgbà tínú bá ń bí obìnrin yẹn, kò sí ni Ọ̀kanlọ́mọ ló mọ̀ pé nǹkan bá òun. Ká wá kúrò lórí obìnrin yẹn, ká bọ́ sọ́wọ́ Ájà Kúdí. Ìbáṣepọ̀ òun àtọ̀kanlọ́mọ ó dán mọ́rán nígbà tí wọ́n bẹ̀rẹ̀, ṣùgbọ́n àsìkò kan wà tí Ájà Kúdí ju voice note kan síta. Ṣe rí obìnrin náà ń gbà míì tó máa ń rọrùn, kì í sọkùnrin. Obìnrin tó bá ti sọ loyalty ẹ̀ di 50%, torí pé obìnrin lágbára àti jẹ́ obìnrin le gan o, ló fi jẹ́ pé yóò gbọ́dọ̀ yan obìnrin jẹ. Loyalty obìnrin is 100% o, tí o bá fẹ́ kíyà jẹun. Ájà Kúdí ju voice note kan síta ńgbà kan tó.
Tó ti yàn kàyámà Ọ̀kan lọ́mọ, wọ́n patch relationship yẹn láàrin ọ̀nà ni. Ọkùnrin tó bá ríru voice note yẹn tó kọ́kọ́ jù síta nígbà tí Ajakudi máa padà land sí, Ọ̀kan lọ́mọ kàn ń play along lẹ́yìn ìgbà yẹn ni. Tájàkúdí ló ń ta tó jí kó wọ́n mú kó do góòdù wọn tó tà á, irú àáfàá wo ni tó yàn kàyámà? Voice note yẹn tó leak ńgbà yẹn.
No, mo gbogbo mo rántí.
Tó bá wà, àwọn pause and ponder náà ló leak sí.
Ìgbà yẹn Ọ̀kanlọ́mọ ò fẹ́. Ìgbà yẹn, ìjà yẹn ó hot gan pẹ̀lú Saheed Shittu, so ó kàn ra mellow.
Ó mellow, ó ṣe bí wọ́n sọ pé play along. Ó ti wò pé, ah, nǹkan tí nǹkan bá máa dàrú, obìnrin yìí eléyìí lè ó lè ó lè ó lè eléyìí ò lè kọ.
Kò lè gba Kò lè gba kíní mọ́ra.
táwọn ó kú. Voice note yẹn, test ni fọkànlọ́mọ. Ọ̀kanlọ́mọ lẹ́yìn ìgbà yẹn, ó ti pa ó ti mọ ibi tó fẹ́ rìnrìn yes lẹ́yìn voice note yẹn. Eléyìí tá a wá rí nsìn tó jáde, kìí ṣe dandan kéèyàn gbé lọ sọ́dọ̀ àwọn. Béèyàn bá ti gbé àwọn nǹkan kan jáde material síta, ó ti mọ ibi tó máa dé, ó dẹ̀ ti mọ àwọn tó máa lò ó.
Ó máa débẹ̀.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ń lò ó àtàwọn tó dọ́wọ́ wọn àtàwọn tá à ń gbọ́, àwọn wo ló lè ṣe Ọ̀kan lọ́mọ àtàjàkúdí ní oríire inú gbogbo wa? Tábàlájàkúdí náà ò ṣe nǹkan, òun náà ṣe nǹkan dáadáa nú láìfọ̀ Ọ̀kan lọ́mọ náà. Òun náà ní dáadáa tó ṣe. Ó kàn lè má tó expectation ti wa. Àdẹ̀rí bákan náà, Ọlọ́run dá wa bákan náà. Ẹ̀bẹ̀ lèmi á bẹ Ọ̀kan lọ́mọ. Mi ò ń ṣe fans èèyàn kankan nú gbogbo wọn o.
Bẹ́ẹ̀ ni, àá náà kàn jọ ń wù wọ́n lọ́ọ̀kan náà ni.
Ṣùgbọ́n béèyàn bá rí nǹkan tí ó gba àtúnṣe, ká dá sí i níbi tó jẹ́ pé ààyè àtúnṣe á wà. Ọ̀kan lọ́mọ, má ja ìjà pé wàá díjú tán lórí pé bẹ́yà kò bímọ fún ẹ. A ní pàdé àgbákò obìnrin o. Ajakudi má ṣe sùúrù o. Ọlọ́run tí ń ṣe bẹ̀ kúrò ní gbogbo ohun tí Ajakudi lò pé òun wá, tó rò pé ẹ táwọn kan ti fi bú, tó rò pé bóyá kò lè tẹ̀ òun lọ́wọ́, tọ́lọ́ ń bá lásìkò dé wẹ́rẹ́ ni o. Bóyá n tó dẹ̀ ń wá yẹn gan-an ni ó kó bá wájú Ọlọ́run. Ọlọ́run ló mọ̀ o, àwa ò mọ̀ o. Tọ́lọ́ mọ̀ mọ̀ wò ó pé, ah, ètò wo fèsì inú ayé ni wàá dẹ̀ wá. Tọ́lọ́ ń bá fi jẹ́ pé kó fèsì ẹ̀, ó dẹ̀ borí ẹ̀, ó dáa ju wípé kó wá ba ilé, kó ba ọ̀nà jẹ́ lọ. Àwọn kan tó ń bá gbẹ́nu sọ̀rọ̀ ẹ̀, àwọn ò ní oore tí wọ́n ṣe fún wọn, àwọn èso oore fún yàn kankan. Ibi tí nǹkan ó fi bàjẹ́, ibẹ̀ làwọn máa ń lọ o. Àwa ò ní í ṣe bẹ́ẹ̀ bí ju pé ká bẹ̀rẹ̀ àwọn méjèèjì lọ. Ọwọ́ ibi tó rọra mọ ẹjẹ́ àjọ mọ bẹ́ẹ̀. Kò síjà tí ń bẹ. Àwọn kan sọ pé ọmọ ní mọ́ parí ìjà, ọmọ nìkan kọ́. A lè wò pé wọn nífẹ̀ẹ́ ara wọn, ìfẹ́ lè wà láàrin ara wọn, kó jẹ́ pé tíráyà tí kọ̀ọ̀kan rí ló jẹ́ kán fà sẹ́yìn lẹ́yìn ara wọn. Ọlọ́run yóò bá wọn dá sí ọ̀rọ̀ wọn ní dáadáa o.
Àmín.
Èmi ò ní sọ jù bẹ́yẹn lọ.
Thank you, best caller.
Ẹ ṣé.
Ọlọ́run á pọ́n yín lé, Ọlọ́run á pọ́n yín lé. Ṣe rí ọ̀rọ̀ tó bá ti dọ ọkọ láyà, but ó kàn yẹ pé mo ti fi ṣètò rí lórí, mo ti fi ṣètò rí lórí àwọn tá à ń fẹ́ nílùú òyìnbó. Mo ti fi ṣètò rí pé kọ́lọ́mù máa ṣàánú wa ni. A gbọ́dọ̀ máa ṣe kí ni, ká máa wo ojú now. Ìyàwó kárì ó nẹ́nu jọkọ lọ, òun la fi ń rí gbogbo eléyìí. Ṣó ti yé yín? Bọ̀ ẹ jẹ́ ká gbọ́, ká túbọ̀ gbọ́ màdámù yìí dáadáa.
Ló dé láti jọ́ náà, ló dé láti ibiṣẹ́ lọ́jọ́ náà, ló lọ wá nígbà èké tó máa ń wà, ló dé láti iṣẹ́ lọ́jọ́ náà, ló sọ pé à pé o fi fọ́tò wọ̀n mí ní wọ́n ní à tàbí ọ̀hún ló ṣe ṣẹlẹ̀ ló ní wọ́n ti mú Bọ́lá, ló fi fọ́tò.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí i, nọ́mbà la pin nílẹ̀ yẹn.
Bábà pé wá ya fọ́tò ẹ̀ pé wọ́n ibi tó ti mú Bọ́lá, tó ti dé handcuff mọ́ lọ́wọ́. Irú ọmọ ló ṣe ọba má ṣe débẹ̀ yẹn, pé mo ní àwọn ọba má ṣe débẹ̀ yẹn, pé kí ló dé tó bá ṣe pé mo dúró ọgbọ́n obìnrin, ó máa fẹ́ jẹ́ kó gbé ọmọbìnrin yẹn lọ́gbà, kó gbé lọ sí Nàìjíríà, tó ń sọ fún mi pé kí n lọ kó ba, kí n lọ kó ba. Lóòótọ́ náà yẹn ló tì mí ṣubú, tó ṣe gbogbo nǹkan tó ṣe, tó pariwo lọ́jọ́ yẹn, tó ní o gbọ́dọ̀ gbẹ̀san, tó ní kí n lọ kó ba. Ó mọ̀ pé tá bá ní kóòtù ní Upper Marlboro, máa ní PG láti ní kí lè fi court appointment yẹn tó fi da gbogbo ẹjọ́ yẹn nù. Ó mọ̀ pé mo mọ̀ pé tó yẹ kí n ṣe. Wàá ní kí n gba lọ́ọ̀yà, màá ní mo ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀, àbí mo parọ́ mọ́ ẹ? Wàá ní kí n pe immigration, màá ní mo ti pè wọ́n. Mò ń tó ẹ̀ torí pé mò ń ro ọjọ́ ọjọ́ kan jọ̀kan, torí tí wọ́n bá gbé Bọ́lá lọ́lé, kí ló kàn mí? Kí ló fẹ́ dà fún mi? Ṣó fẹ́ fowó sínú àpò mi ni? Níbi tó mú mi lẹ́rú dé, kò lè fún mo dẹ̀ wá rò pé ẹni tí mo láìkọ́ ọmọ ẹ̀, tí mo láìkọ́ yùm, pé Kọ̀yùm gan kò síbi ṣe lè tọ́jú ẹ̀, kò ní forgive mi láéláé, tó máa sọ gbogbo.
Now, nígbà tí nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ fún Madam Kudi ni wípé kó má wá public sympathy, because this same Koyum, ọmọ first wife Ọ̀kanlọ́mọ. Ah, this my mommy. Ah, Ọlọ́run, àwọn mummy mi wá, ah, àwọn èèyàn mi wá gbórí wọlé wá fún wa lọ́gbọ́n ni. Ẹ mummy mi.
Báwo ni lẹ́gbàá?
Dáadáa ni, mummy mi.
Pẹ̀lẹ́, ṣàlàfíà ni.
Dáadáa ni mà.
Tí ó rí, mo kàn fẹ́ chip in nǹkan kan wọlé ni.
Thank you, mommy.
In addition to nǹkan tí daddy wa best caller sọ. Sórí gbogbo ẹjọ́ tí Kúdí wá ń ròyìn ẹ, nǹkan báyìí tó ṣe fún Bọ́lá, bó ṣe ṣe kinní kan fún Bọ́lá tó ṣe, sórí reverse psychology ló ń lò. Lórí gbogbo wa náà lóbìnrin. Ó ti rò pé relationship òun àti Ọ̀kanlọ́mọ ó ti end.
Ó ti end.
Ó wá wò ó pé kí ni choices tí Ọ̀kanlọ́mọ ní. There is tendency wípé káwọn èèyàn come in, bóyá kán come in between Bọ́lá and Ọ̀kanlọ́mọ, because àwọn ọmọ kò ń ṣọmọ kan, kò ń ṣọmọ méjì ló wà involved. So ní ìsìn, ó wá ń tú àṣírí, Kúdí ń tú àṣírí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kí orí Bọ́lá yẹn kó lè túbọ̀ máa gbóná sí pé ah, fún mi Ọ̀kanlọ́mọ, mo ti ẹ̀rù pé Kúdí ló ṣe báyìí ni, àjẹ́ ìwọ ló ṣe báyìí. Irú àṣírí tó ṣẹ̀ wá ń tú nísìnyí, tó bá di pé Ọ̀kanlọ́mọ ṣe gbogbo nǹkan yẹn ń gbà yẹn,
Kò ní fẹ́ fọ ẹ̀.
Kó bá Ọ̀kanlọ́mọ jà, kó sọ pé no, tó bá lè ṣe léyìí fóbìnrin ẹgbẹ́ mi, ò lè ṣe léyìí fún mi náà. O understand?
Bẹ́ẹ̀ni.
But kò ṣe bẹ́ẹ̀, ó fẹ́fọ̀ ẹ̀ ń gbà yẹn. Ṣe bí gbogbo wa náà la wo fídíò tí Ọ̀kanlọ́mọ gbé síta ń gbà yẹn? Ṣe bí Kúdí yìí náà, òun àtọ̀kọ́lọ́mọ lọ́jọ́ ń fún Bọ́lá yẹn ń gbà yẹn, ó support Ọ̀kanlọ́mọ. Sórí obìnrin tó bá fẹ́ kí ọkọ òun kó ṣe dáadáa, á ṣe dáadáa. Eléyìí tó bá fẹ́ kí ọkọ òun kó ṣe nǹkan tí ò dáa, á ṣe dáadáa. Sórí tí ọkùnrin bá fẹ́ ní ìyàwó míì, ìwọ ìyàwó tó ń bọ̀ ń ta, má jẹ́ kó jẹ́ ìwọ ló máa jẹ́ source of ìjà wọn. Ọ̀ tó bá dẹ̀ rí ọkùnrin yẹn tó ń misbehave sí obìnrin yẹn, mọ̀ wípé ọ̀pá tó fi nà yálé ni ó wà lórí àjà.
Ó ń bọ̀. Thank you, mummy mi.
Ó wà lórí àjà ìfúndé ìyàwó. Tí gbogbo ẹjọ́ tó ṣẹ̀ wá ń rò ní ìsìn yẹn, wọ́n kí handcuff sí Bọ́lá lọ́wọ́, ta ló béèrè gbogbo ẹjọ́ yẹn lọ́wọ́ ẹ̀?
Torí gbogbo eléyìí mi ò
Inú ẹ̀ dùn wà yẹn ni nà, nígbà tó gbé handcuff sí Bọ́lá lọ́wọ́, inú ẹ̀ ń dùn ni nà. So ní ìsìn, nígbà tó wá rí the true colour of Ọ̀kanlọ́mọ, nǹkan tí obìnrin àkọ́kọ́ tó gbà mọ́ra, tó ṣe tí to the extent wípé ìgbà tó ń wọlé tó gba ọmọ lọ́wọ́ yẹn, ìyẹn ló ní wọ́n ó nà ẹ́ sìn. Èmi ò support kéèyàn na obìnrin.
Obìnrin.
No, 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 no. No.
Thank you, mummy.
Obìnrin, ọkùnrin tí ò bá tó ọkùnrin ló ń na obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin tó rí ò bá pé ló na obìnrin, but nígbà yẹn inú òun dùn sí i nítorí pé ó fẹ́ lọ́kọ. Nǹkan tí ò dẹ̀ mọ̀ ní pé nísìnyí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ lẹ́gbàá, ṣé o rí gbogbo ẹjọ́ tó rò yìí nísìnyí, ọkùnrin wo ló fẹ́ fẹ́ òun sílé nísìnyí?
Àbí anything, òun náà ń bọ̀ sórí social media.
Pẹ̀lú ẹjọ́ tó ń rò káàkiri, ẹjọ́ tó ń rò káàkiri nísìnyí tí pause and ponder, ẹni tí ò gbóbìnrin tó fún rẹ̀ gan tí ó mú tiẹ̀ tí ò tò, ó fọmọ sílẹ̀ lẹ́kọ̀ọ́, fìyàwó sílẹ̀ lẹ́kọ̀ọ́, ò dá sí wọn. Ó fẹ́ yàn ní London, ẹni yẹn ó dídì ilé ẹ síta lọ́gànjọ́ òru nínú òtútù. Ẹni tí ò lè ó dilé òun fúnra ẹ̀ ló wá dẹni tó ń dín ata, tó ń dín ẹran, tó wá lóun ṣe content òfò. Ìjẹ́ ló wá lọ gbẹ́jọ́ ilé, lọ gbẹ́jọ́ ẹ̀ bá sórí pé àti Kúdí àti ìkọ̀kọ̀ náà ni bóyá Pause and Ponder dẹ̀ fẹ́ fẹ́ ṣọmọ òun àti Pause and Ponder lè fẹ́ra wọn, wọ́n á dẹ̀ má jara wọn gidi. God bless you, bye.
Thank you. Ah, ohun tí inú mi máa ń dùn ni pé mo ní ẹ̀yin ọ̀jọ̀gbọ́n bíi in fact, béèyàn bá nù ọ̀nà ọ̀rọ̀ ọlọ́rọ̀ la fi ń ṣàríkọ́gbọ́n. Inú àwọn tájọ ń wòra wa yìí, a lè máa rẹ́ni tó ń pass through irú ẹ̀. Ẹ́ a lè máa ṣe kí ni, a lè máa rí ẹni tó ń pass through irú ẹ̀. Kò sí ní tí ò lè ṣẹlẹ̀. Ìrònú kọ́ yàtọ̀ tọ̀ ni.
Bẹ́ẹ̀ máa ló ṣe tí mo dẹ̀ sọ fún ẹ pé àwọn ọba má ṣe débẹ̀ yẹn, pé mo ní àwọn ọba má ṣe débẹ̀ yẹn, pé kí ló dé tó bá ṣe pé mo do ọgbọ́n obìnrin, ó máa fẹ́ jẹ́ kó gbé ọmọbìnrin yẹn lọ́gbà, kó gbé lọ sí Nàìjíríà, tó ń sọ fún mi pé kí n lọ kó ba, kí n lọ kó ba. Lóòótọ́ náà yẹn ló tì mí ṣubú, tó ṣe gbogbo nǹkan tó ṣe, tó pariwo lọ́jọ́ yẹn, tó ní o gbọ́dọ̀ gbẹ̀san, tó ní kí n lọ kó ba. Ó mọ̀ pé tá bá ní kóòtù ní Upper Maboro, máa ní PG láti ní kí lè fi wá ìwé court appointment yẹn tó fi da gbogbo ẹjọ́ yẹn nù. Ó mọ̀ pé mo mọ̀ kó tó yẹ kí n ṣe. Wàá ní kí n gba lọ́ọ̀yà, màá ní mo ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀, àbí mo parọ́ mọ́ ẹ? Wàá ní kí n pe immigration, màá ní mo ti pè wọ́n. Mò ń tó ẹ̀ torí pé mò ń ro ọjọ́ ọjọ́ kan jọ̀kan. Wọ́n bá gbé Bọ́lá lọ́lé, kí ló kàn mí? Kí ló fẹ́ dà fún mi? Ṣó fẹ́ fowó sínú àpò mi ni? Níbi tó mú mi lẹ́rú dé, kò lè fún mo dẹ̀ wá.
Ń bọ̀.
Ìbùn láéláé.
Tó máa sọ gbogbo ẹ̀ fún mi ọkọ.
Kí ló ń ṣẹlẹ̀? Ah, má ya wèrè ni.
Dájú ó lè.
Eléyìí. Mo ń bọ̀.
Possible ṣá, ẹni tó bímọ fún ẹ, ah, ó kù mí, ó kù Ọlọ́run. Ó bá Bọ́lá yẹn náà kò ń ṣe pé bóyá kí nínú gbogbo ìgbà tí yẹn náà bí bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó lọ parọ́ mọ́ mi. Njọ́ tí kò yí mùsíìkì tó fẹ́ ṣe open heart surgery fún un, mo lẹ́lẹ́rìí ọkọ̀ ìkọ̀lé wà ń bẹ̀ wá kìíní tó ní tó bẹ̀ mí, tó di ẹsẹ̀ mú ẹ dáríjì ohun tí mo ní ẹ̀ ó bẹ̀ mí nínú ilé, ó bẹ̀ mí nínú ilé ó. Gbọ́kọ́ mo gbọ́mọ. Ó ní màá ní mo ṣe gbogbo ẹ̀yin family yìí, àṣẹ ń grace ni. Kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú Bọ́lá o, but ohun tí mo ṣe nínú ayé yẹn kó má bàa ní kínní. Ah, mo dẹ̀ ń ro gbogbo ẹ̀. Ṣebí yẹn náà ní problem? Ṣebí wọ́n ló pe ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀ tó ń sọ pé kíní kan tó ń fi gbé yẹn lọ tán ló jalè, ó jí bẹ́ẹ̀dì? Ṣé mo mọ nǹkan kan? Ibẹ̀ ni mo ti ń wò pé ẹni tó ń ṣe báyìí fún ẹni tó bímọ fún Bọ́lá yẹn náà mà ló dẹ̀ ń sóúnjẹ fún ẹ, ló padà sọ́dọ̀ ẹ̀, ló máa sóúnjẹ fún ẹ, ló dẹ̀ ló tún jẹ́ olubi ní ẹ.
Ṣe rí i pé problem, ibi tí wọ́n ti ní problem ni pé ó dà pọ̀ kọlọmọ ti ń ṣe kí ni, ó ti ń rí second first wife yẹn. Ibi tí problem ti dé nìyẹn. Láti bẹ̀rẹ̀ láì tí gbọ́ kinní yẹn gan, èèyàn á ti mọ̀ wípé ọ̀rọ̀ obìnrin ti ọ̀rọ̀ wípé kinní ti wà nínú kinní nínú ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ náà kẹ̀. Ó dà pé nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ wọn ti máa lọ bẹ́ẹ̀ yẹn ni wípé
Kò bá sí nǹkan.
Nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ wọn ti máa lọ bẹ́ẹ̀ ni wípé Ọ̀kanlọ́mọ ń jẹ́ kó yé wa wípé Madam Kudi, àwọn náà ń wọ́n ní bóbìnrin ò bá yàlè tó bá ń ní ìrìn àfojúdi bí ẹni yàlè ni.
Ṣó ti yé yín? Bóyá ìgbà tọkọ lọmọ náà ti rí pé àwọn obìnrin yìí ó ti máa já mi sọ́lọ́pọ́n, jẹ́ ẹ̀yẹ ti ya rìnrìn ẹsẹ̀ tèmi náà kí n ti ya wá ìyàwó mi padà. Ṣó ti yé yín? And ṣe rí ẹ. Hello, hello.
Ẹ lẹ́gbàá.
Ma.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ sí ètò tẹ́ ẹ̀ ń ṣe yẹn.
Ok.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ok.
Ok. Mo kí gbogbo everybody tó wà lórí ètò.
Everybody ń gbọ́ yín.
Lẹ́gbàá, mo dẹ̀ kí ìwọ náà.
Thank you.
Ọlọ́run á túbọ̀ lọ́rẹ̀ mí ẹ̀, á dá ọmọ sí fún ẹ.
Àmín. Àmín o.
O ò ní dààmú.
Àmín.
Gbogbo nǹkan tó ń ṣe lọ́lọ́run lọ́wọ́ sí, ò wà ní ṣubú ara, ò ní ṣubú.
Àmín, àtẹ̀yìn náà mọ́ mi.
Lórí topic tó ń sọ yẹn, show yìí is a nice show. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí everybody kó kọ́gbọ́n. Sórí Kúdí, Ọlọ́run ò ní jẹ́ kí a rí dààmú. Ọlọ́run ò ní jẹ́ káyé kó dà wá, kó fi ọmọ dààmú wa, kó tó dà wá láàmú lórí ìṣòro ọmọ.
Àmín.
Ẹ má dá Kúdí lẹ́bi o.
No, àdáwọn lẹ́bi, a kàn ń sọ point way of life ni.
Ẹ mo kàn ń Ẹ má jẹ́ ká dá lẹ́bi nítorí situation tó wà yìí, téèyàn bá wà nínú shoe yẹn, ẹni tó bá wà nínú shoe yẹn, òun ló lè sọ̀rọ̀.
Mo ó yé mi náà.
Téèyàn bá ń wá ọmọ, á fẹ́ lè ní ọkọ tó 10. Kí ni mò ń sọ? Á fẹ́ tẹ̀lé ní ọkọ tó 10, nítorí tẹ́lẹ̀ yóò bá gbà á nílé ìmọ̀ àgbà. Àfi ẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run nínú ló máa sọ pé òun dúró lé Jésù àbí òun dúró lé Allah. Ọlọ́run kò ṣèyanu, kó wá ṣọwọ́ ẹ̀ fúnra rẹ̀. Ṣe rí àwọn ọkùnrin tó bá ti rí pé obìnrin mi wà, ó wà dangerous, ó ní ìdí ọmọ, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó jẹ́ àgàn, wọ́n máa ń lo avenue yẹn láti lè ṣètò obìnrin yẹn. Tó ti lè ń gbogbo nǹkan ni wọ́n máa ṣe fún obìnrin yẹn tóbìnrin yẹn ò ní lè sọ síta, nítorí pé kí ni nǹkan tó ń wá àti pé tó ń wá dé orí bẹ́ẹ̀. Nílùú Amẹ́ríkà àbí ìlú òyìnbó táwọn èèyàn wà, tí èèyàn bá ní adé orí tó níyàn kan tó lè máa bá sọ̀rọ̀, tó bá tẹ̀sí ní ọmọ tí wàá tọmọ yìí ṣe àròsọ àròsọ nínú ilé, ó better dára ni pé kó má ní anybody. Ìṣòro ńlá ni ìyẹn. Lẹ máa fi rí àwọn ẹlòmíì tó jẹ́ pé ẹ máa ń rí wọn because kò sí bó ṣe lè ṣe níbi iṣẹ́ tó kó ṣe 16 hours, kó ṣe gbogbo hours, you are still coming back to your house and sleep. Àti sùn ó máa hard fún wọn because they will be thinking up and down. But if you have anybody, somebody beside you, ìrònú yẹn ò ní pọ̀. Ọkọ lọ́mọ ló ṣe dáadáa, òun ló lójú kòkòrò ọkùnrin aláìdá ọkùnrin ní ti tèmi. You know you marry somebody that have children for you. Lóòótọ́ wọ́n sọ fún ọ̀gá tí ọmọ bá ti wọ̀, ó ti di kinní kan. I don't know how to say it.
Òkúta tí wọ̀.
And you still òkúta ṣe, and you still know that in your mind you are still going back to that woman nítorí pé ọmọ wà bẹ́ẹ̀, kò sí kẹ́yìn má sọ̀rọ̀. Ìyẹn gan ló yẹ kí kó fi sí pé this man is still going back to this woman nítorí pé kí ni ọmọ ti wà láàrin ara wọn. So ìwọ náà wá fi ọkàn ẹ pé just let me take him, pé kí n ṣáà máa rẹ̀ ní bá sọ̀rọ̀. Mistake táwọn ẹni tó máa ń wá àwọn ọmọ àbí tó máa ń wọ ọkọ nígbà míì tó máa ń ṣe nìyẹn. So tó bá ti réyàn kan, wọ́n máa release gbogbo life wọn fún ẹni yẹn. And then ẹni yẹn náà tó wà mọ̀ pé ẹ kò kúkú ní ọmọ, ó ń wá ọmọ, so gbogbo nǹkan tí n bá wí, màá lè lo avenue yẹn láti lè máa ṣì tiẹ̀. Ṣáyìí mọ̀ nǹkan tí Kúdí ti ṣe tó ti invest sórí máa nìyẹn. She can't say it all. She can't say it all. I have somebody like Kudi beside me. Even as a friend, I am them like somebody like Kudi. Nítorí Kudi yìí náà ni wọ́n ṣe gbé, nítorí ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n ṣe gbé Kudi sórí afẹ́fẹ́. Kò sẹ́ni tó mọ Kudi náà because ìwà burúkú tó ń bù kákàkiri náà ni wọ́n gbé Kudi sórí afẹ́fẹ́ tí wọ́n fi mọ̀ pé kò lọ́mọ, kò ní kankan. Tọmọ yẹn dẹ̀, tọmọbìnrin yẹn dẹ̀ sábọ̀ gbogbo ẹ̀ tó gbà mọ́ra nítorí pé nǹkan tó ń wà. Tọmọbìnrin yẹn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ̀yin kan happy tẹ̀ fẹ́ lè máa bá sunkún. I don't know her. Mi ì dẹ̀ ń sí lórí iṣẹ́ mi mọ̀ kankan mi.
Máa ń ṣiṣọ́, but Ọlọ́run má jẹ́ ká rí ìdààmú, ká rí ṣòro lẹ́gbàá.
Àmín o, àmín.
Tó bá rí àwọn people yìí, tó bá rí ẹni tó jẹ́ pé ó ń wá ọmọ, tó bá wà nínú family ẹ̀, you will know what it is. Wàá mọ̀ nǹkan tó jẹ́ lára, you will know.
Ah, èmi mo mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ o. Ah, ṣé ìrírí èmi rí ìrírí dáadáa náà. Ah.
Ìwọ gan, wọ́n sọ tó bá wà nínú family ènìyàn, ìwọ gan, you will use your money wípé yes, sister mi, nǹkan tó bá máa gbà ló máa gbà. You are going to have your own children. Ṣé you understand? But àwọn ọkùnrin míì nísìnyí, wọ́n máa ń lo avenue yẹn pé yes, ó kúkú ń wọ ọmọ iṣẹ́ àyẹ̀kẹ́ mi náà máa lo orí ẹ̀.
Bọ̀ ẹ jẹ́ ká ṣe sùúrù máa o, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ṣé àwọn pé lóòótọ́ side ọ̀dọ̀ madam yẹn lẹ sọ ẹni tó ń wá ọmọ, which means a mọ̀ wípé ìdojúkọ tó máa ń ní ó máa ń pọ̀. Bọ̀ sẹ́yìn wá mọ̀ wípé jealousness tó máa wà lára obìnrin ẹ̀, ara ọkùnrin tíyàwó ẹ̀ ń rìn, bóyá ìrìn ẹ̀ ò mọ̀, ṣé ẹ mọ̀ jealous tó máa wà lára tiẹ̀ náà ṣá? Torí Ẹ.
Let me tell you something. Ọmọbìnrin yẹn náà máa ti máa rí nǹkan tí Ọ̀kanlọ́mọ ń ṣe nígbà tí o ti cut off with this woman and then o ti lọ rí ẹlòmíì, o ti ṣe.
No, ẹ má jẹ́ ká judge bẹ́ẹ̀ yẹn, because ó máa ní nǹkan tó máa mú Ọ̀kanlọ́mọ padà. Ẹ má ẹ̀ka kàn tẹ̀ sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ yẹn, because ohun tó ń fà á, ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán, ẹ ti sọ wípé ẹni tó bá wà ní situation yẹn, mo dẹ̀ gbà wọlé 100%.
Hold on, hold on. Hold on, hold on, hold on, let me land. You that.
Ẹ̀yin ò fẹ́, ẹ fẹ́ mọ̀ wípé ẹ right ibi tí woman yẹn, ìhun tó wọ́n nídìí lẹ́yìn sọ, ẹ sọ ohun tí ó lè bí Ọ̀kanlọ́mọ nínú.
Jẹ́ kí n sọ kankan.
Okay, ma.
Sórí Ọ̀kanlọ́mọ lè sọ pé woman yẹn bí òun ní, ó máa sọ àtàmọ́ àtàmọ́ because he knows that he's going back to that woman. So gbogbo excuse yẹn, gbogbo ọ̀nà tí woman yẹn máa fi ṣàṣìṣe, òun ló máa máa wá. Yes, gbogbo ọ̀nà tó máa máa fi ṣàṣìṣe, òun ló máa máa wá, tó dẹ̀ máa máa record ẹ̀. Nígbà tó ń bá wá ṣe kinní yẹn tán, torí pé òun ti finish kinní òun, ló ṣẹ̀ṣẹ̀ máa máa gbé yọ ń kò ṣe this, ò ṣe that, ò ṣe this, ò ṣe that, tó dẹ̀ mọ̀ pé èèyàn ò ní ní choice, mi ò ní ní choice. Nígbà tí o mọ̀ pé oyè máa padà sí ibi tó ti ń bọ̀, ṣó ti yẹ ilé ẹni tó sọ pé ò like, kí ló tún padà lọ pé ókè ní pípadà tó padà lọ yẹn, ṣó fẹ́ múnú ọmọbìnrin yẹn dùn ni àbí o fẹ́ fà láṣọ yàtọ̀?
Yìí tẹ́ ń sọ yìí, after ọ̀rọ̀ ni yìí tẹ́ ṣì ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí sẹ́, òun náà ni mò ń sọ fún yín. Ẹ anákanlọ́mọ ń sọ wípé òun náà ti ń rìnrìn, ṣé òun ló jẹ́ kóun náà ṣe wá sọ eléyìí ń pé òun náà ti ń rìnrìn kan tó yẹ pé kò mọ̀, so òun náà máa wá solution wípé ẹ mọ̀, tó bá ti di ọ̀rọ̀ jealousness, inú mi dùn, obìnrin ní tó bá di ọ̀rọ̀ jealous, ẹ̀yin máa wá ọ̀nà tí tó máa fi pain ọkùnrin, ọkùnrin náà wá ọ̀nà tó máa fi pain normal, bó ṣe rí nìyẹn. Ṣó ti yé yín? But ọ̀nà tó wá fi wá fẹ́ gbà máa fi ṣe ara wọn ní ṣùtá yìí ni ò dáa.
Ọkùnrin orí iṣẹ́ wa yìí, òótọ́ làwa mú jáde, ṣé you know?
Yes.
Lẹ́gbàá, mo fẹ́ jẹ́ kó ṣe nǹkan kan. Tí o bá lè ní time láti bá Ọ̀kanlọ́mọ sọ̀rọ̀ àbí kó sọ lórí show, kó gbé evidence yẹn jáde.
No, iṣẹ́ rí yẹn, ìyẹn ni ò ní lè work. Ẹ ní kí nìdí? Èmi ò ní lè lọ pé baálé ilé tó ṣe update wípé òun no matter how, òun ò ní wá sọ nǹkan kan nípa ìyàwó òun. So ìyàwó ẹ̀ ló gbé ọ̀rọ̀ wá síta. So tí n bá ń lọ pè bíi pé mò ń lọ tú ilé nìyẹn. Èèyàn tó ṣe update, mo ti lọ sórí ẹ page Ọ̀kanlọ́mọ. Ṣó ti yé yín? N tó máa dá náà ní pé kó dáwọ́ ẹ̀ dúró, because tó bá ní kó máa fọ ọ̀rọ̀ yìí lọ, blogger máa ba nǹkan tí ò dá jẹ́ ni.
Yes, nǹkan tẹ̀mí náà fẹ́ sọ.
Ṣó ti yé yín?
Bàbá tó sọ̀rọ̀ yẹn, tó sọ̀rọ̀ yẹn.
So àwa máa nísìnyí a nínú ṣù wọn, a sínú ṣù wọn sìn, àwa kàn ń sọ pé wọ́n gbé wá síta ni. But tá a bá fẹ́ wò ní normal kínní, à á sọ fún wọn wípé kó dákẹ́. Ìkíní, Ọ̀kanlọ́mọ ní ọ̀tá, wọ́n máa máa gbẹ́nu sí i, àwọn máa náà rí lórí social media ni. Meanwhile, ohun tó máa máa pè ní àwọn méjèèjì wípé ọ̀rọ̀ wa lọ, ìyàwó tí ó wá kọ́kọ́ first one, àwa máa rẹ́rìn. Ṣó ti yé yín? Àgàgà kó tó wá jẹ́ wípé Ọ̀kanlọ́mọ ti bọ́ sí side ẹ̀, woman yìí lè ṣe ra ẹ̀ léṣe pẹ̀lú situation tó ń pass through. Ṣó ti yé yín mà? So Ẹ̀hẹ́n, a kàn gbọ́dọ̀ rọra jọ.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ rọra wo ọ̀rọ̀ yìí lọ́tún lọ́sìn, a gbọ́dọ̀ jọ wò ó lọ́tún lọ́sìn kó má máa fi pa àwọn méjèèjì lára. Òun ni mo fẹ́ kájọ wò. Ṣé ó ti yé yín mà?
Bẹ́ẹ̀ni.
So
Ẹ sọ kí ọ̀tún kó gbọ́, kíyàwó kó gbọ́, kọ̀ọ̀kan gbọ́, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. But mo kàn ń sọ ni pé situation nígbà míì téèyàn bá wà, ó jẹ́ kéèyàn sọ gbà mí kó sọ nǹkan tó yẹ kó sọ. Mo kàn feel ẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣé ti yé?
Ó yé mi mà, ó yé mi. Èmi náà understand, èmi náà understand, but ẹ mọ̀ pé ẹ tá a bá wo pain tó wà ládọ̀ obìnrin, ó ṣeé ṣe kó pọ̀, but ṣe rí ibi tí ọkùnrin náà ní àṣẹ tiẹ̀ náà sí yẹn, òun náà fẹ́ wú jáde ní pé báwo mo ṣe máa níyàwó ńlé, ó ń lọ bí báyìí báyìí, mi ò mọ̀, ó ń lọ bí báyìí. Ah, esma, tẹ́ bá ní irú àbúrò bẹ́ẹ̀ tíyàwó ẹ̀ ń rìn ṣe bẹ́ẹ̀, mi ì sọ pé màdámù yẹn ń ṣe bẹ́ẹ̀ o, but mo tó sọ jáde ni, ẹ máa bínú no matter how. Ṣó tí yé yín? Ẹ̀yin lẹ má máa wò ó pé ah, obìnrin tó bá ń wá ọmọ, obìnrin tó bá ń wá ọmọ, ah, ó máa ṣe bí pé kó máa bẹ́lẹ̀ ṣe, kó máa bọ́ òun ṣe ni, but lọ́dọ̀ ọkọ ẹ̀ bíi pé òun nìkan ni. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ yẹn. Ṣó tí yé yín? But àdúrà táwa máa gbà fọlọ́run ní pé kọ́lọ́run bá wa dá màdámù yẹn lóhùn láyọ̀ àtàlàfíà lágbára Ọlọ́run. Ṣó tí yé yín? But ìyẹn ò ní pé ká má sọ bí side yẹn ṣe rọra rí wọn bá mà.